Wọ́n àti odidi ọba bá jókòó tó ń sọ wípé àwọn ọba kan gba ọba kan ní pálí, ṣé onírin lòun? Sọ́ọ̀bù onírin ní ohun àbí nígbà tí Ṣèyí Mákindé fún certificate, orí irin ló kọ́ sí fún ẹ́? Èèyàn fún wọn pálí, ẹgbẹ́ fún wọn náà fún àwọn yẹn. Ẹ̀mí ọmọ ibi tí wàhálà wà. Ṣé ó tiẹ̀ yẹ kí ọba aládé, first class ọba, kó?
Ẹ̀yin èèyàn, ẹ wò, ẹ wá ẹ gbọ́ nǹkan tí kábíyèsí yìí, kẹ́ wá gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní sọ yẹ kí ẹnu dídí ọba Aláàfin Ọ̀wọ́adé ló yẹ kán ti máa gbọ́ pé ọba kan, ọba onípálí, pé ọba onípálí ẹ̀ náà ni Ṣèyí Mákindé tó fún kábíyèsí Ọ̀wọ́adé pẹ̀lú certificate. Ẹ wò, ẹ wá gbọ́ pẹrẹpẹ ọ̀rọ̀ èyí tí kábíyèsí èyí tí wọ́n sọ nípa kábíyèsí Ọ̀wọ́adé.
Ọ̀yọ́ ó nídìí improvement. Àwọn gbajúmọ̀ Ọ̀yọ́ wọ́n ń fẹ́ ìlọsíwájú Ọ̀yọ́. Inú wọn ò dùn, wọn ò kàn lè sọ̀rọ̀ ni. Ní last video tí mo ṣe, mo ní ó kan àbí 19 tó lówó ní bó kan ṣe, mo ní kò lè di 20 láìláì. Eléyìí tí ọba Ọ̀yọ́ tó fi lọ sí Sókótó, tó ń lọ lọrin, a ní ẹni tí ẹni tó bá ní kó wá sin Ọlọ́run tó lóun ní sin Ọlọ́run, òrìṣà tí ò tọ́ Ọlọ́run ló máa sìn. Gbogbo àwọn tó lọ ń báyìí, kò sẹ́ni tó tó Ọọ̀ni nínú gbogbo wọn. Ok, káyọ̀ sọ wípé nígbà tí ìṣe pé oníjà pẹ̀lú Ọọ̀ni tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò ṣe coronation Ọọ̀ni, ọgbéra wọn dìde, olórí aládé wọn wá síbẹ̀ pé ẹ̀ tí ẹ̀ tọ́jú wọn, tẹ́ ẹ̀ recognize wọn bó ṣe kẹ́ ẹ recognize wọn, wọn ò bínú. Ṣé the following week kì í ṣe bẹ̀ ló yẹ kókó gbà lọ kókó fi bẹ̀rẹ̀ ìrìn àjò? Nígbà tí Ọọ̀ni tán jẹ ọba, wọn ò fi gbogbo yẹn ṣe ọdọ̀yọ́ Ọ̀yọ́ náà kọ́kọ́ lọ. Ibùdó nígbà tí ọba Lámídì gan rí wọn, ojú tì í pé pé àgbàlagbà máa jẹ́ o, pé kábíyèsí fàgbà hàn àwọn. Inú wọn dùn ọjọ́ yẹn, wọ́n gbà wọ́n lálejò. Eléyìí tí ẹ̀yọ́ jìjà ju supremacy kiri títì, empire empire, ẹ máa jàgbọ̀n léèsì lọ́bẹ̀. Empire tó jẹ́ pé olè náà fi ń jà. Nígbà tí presenter tí mo ní pé kí n lọ wo mímì, kí lórúkọ Àtìbà, pé kí n lọ wo orúkọ yẹn ní orí Google. Nígbà tí mo Google Àtìbà, mo rí i pé wọ́n ní wípé kidnapper, olè, wípé iṣẹ́ tí ó yàn láàyò ń tiẹ̀ ni. Ẹ máa sọ pé odidi bàbá èèyàn kan abájọ nígbàdàn ní Aláàfin kọ́ ilé Odùduwà. Mo rò pé nǹkan tí Aláàfin náà wò nìyẹn tó fi lè lọ kọ́ ilé Àtìbà, tó jẹ́ bàbá wọn tó dá Ọ̀yọ́ sílẹ̀. Because eléyìí tó fi ń kọ́lé Odùduwà àti ilé Àtìbà, mo expect pé ó yẹ kó kọ́. Mo lè sọ pé náà tó bá fẹ́ kọ́ Ọ̀jájá Palace, ayé ẹ̀ ti yọ. Ohun tó bá ti mú tó kọ́ Odùduwà Palace, ó gbọ́dọ̀ kọ́ Ọ̀jájá Palace, torí Ọ̀jájá ní àrólé Odùduwà. So akọ́ Ọ̀jájá Palace, wọ́n á dẹ̀ bá kó àwọn drinks wa, Ọ̀jájá cola, Ọ̀jájá Fanta, Ọ̀jájá orange, Ọ̀jájá gbogbo ní ẹ̀. Aláàfin wọ́n á fún ní distributorship ẹ̀, so kó náà máa kó bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn, torí táláàfin bá ti tó bá tiẹ̀ gba distributorship yẹn, ó dà ń pé ìjà supremacy yẹn á wálẹ̀ díẹ̀, á bísì ìyàwó gan á bísì. Ṣùgbọ́n àwọn ará Ọ̀yọ́ lè máa wò pé bóyá bí insult tàbí pé kí ni nǹkan tí kábíyèsí míì, pé ṣé kí Aláàfin gba distributorship drinks, Ọ̀jájá drinks, á gbà á. Ara nǹkan tí kábíyèsí wà fún nìyẹn.
Kò dáa fún rẹ̀ nìkan, ó dáa fún gbogbo àwọn ọba. Èmi gan máa gbà, èmi gan máa gbà. So Aláàfin náà gbọ́dọ̀ gbà, torí ó gbọ́dọ̀ keep ara ẹ̀ busy. Gbogbo ìjà ìwọ òjò ní èmi òjò ẹ́mpáyà kankan yẹn, àìníṣẹ́ lọ́wọ́ ni. Nígbà tí mo dẹ̀ wò pé ọ̀rọ̀ yóò jẹ́ lógún, pé à ń tún yìí ṣe yẹn ò jẹ́ lógún. Wọ́n àti odidi ọba bá jókòó tó ń sọ wípé àwọn ọba kan gba ọba kan ní pálí, ṣé onírin lòun sọ́bù onírin ní ohun àbí nígbà tí Ṣèyí Mákindé fún sátífíkẹ́ẹ̀tì, orí irin ló kọ́ sí fún ẹ́ èèyàn fún wọn pálí, ẹgbẹ́ fún wọn náà fún àwọn yẹn. Ẹ̀mí ọmọ ibi tí wàhálà wà. Ṣé ó tiẹ̀ yẹ kí ọba aládé first class ọba kó sọrú nǹkan bẹ́ẹ̀ jáde lẹ́nu, tó lè jẹ́ wípé àwọn yìí náà, àwọn náà ló máa kó ló máa ṣúgbà ẹ, tó jẹ́ wípé kò yọ ohun kankan kúrò lára ẹ wípé ó jẹ́ ọlọ́yọ̀ọ́ ọ̀fọ̀yọ́ ẹ kò gbé ẹ léwo. Ẹ bá mọ iye ọba tó wà ní under Ọọ̀ni òrìṣà, ṣé Ọọ̀ni kọjá lọ lónìí, wọ́n sọ wípé ọba tó wà, ọba ti pọ̀ lọ́dọ̀ kábíyèsí, pé iyì rẹ̀ ò sí bẹ̀ mọ́. Gbà yẹn ní iyì wọ́n ṣẹ̀yẹ̀ pọ̀ sí. Gbà yẹn ní àwọn èèyàn ṣẹ̀ mọ̀ wípé ruler ni ọkùnrin, ẹni tó lè rule yìí òun ni ọkùnrin. Nígbà tí èèyàn bá lè kó àdúgbò ọba bẹ́ẹ̀ jọ, tó dẹ̀ tí gbogbo wọn dẹ̀ ń dùn sí, mi ò tí ì rí ọba kan nínú gbogbo ọba tó wà nílé Ifẹ̀ Kingdom tó lè sọ wípé inú kábíyèsí bí òun, torí kí ni wọ́n á bí pé kí ni nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yìn tí ò èmi ò tí ì rí ọba tó ń fún ọba ní owó. Kábíyèsí ni mo rí. Tó bá wu ọba kan tó yẹ pé bóyá ó kù díẹ̀ káàtó, àwọn ń gbé mọ́tò fọba, àádùn fún lówó, gbàlejò wá sọ́dọ̀ wọn, wọn á fún lówó, bọ́bà yìí wá sọ́dọ̀ wọn, wọn á fún lówó. Tó kí là ń sọ? Ìfẹ́ yẹn ló yẹ kí Aláàfin kó fi kó àwọn tí ẹ̀ jọ. Kì í ṣe pé kí ọba máa pẹ̀ gan àwọn tó kù ẹ̀ pé àwọn kan Ọ̀yọ́ Mèsì, èwo ní Mèsì, èwo ní Mèsì, èwo ní bá sọ̀rọ̀ tí ò fún yàn létí. Mi ò mọ. Wọ́n bá sọ pé bó ṣe ṣe ókè torí mo wo ìkànnú ọmọ àwọn arákùnrin ará Ọ̀yọ́ kan tó máa ń sọ̀rọ̀, tó bí lípo ló mọ̀rọ̀ sọ jù, olùgbọ́ jù lọ́yọ̀ọ́. Nígbà tó bá ní pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní ayé àtijọ́, wọn ò dẹ́ ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́ rí, wípé gbogbo àwọn tó fún ní oyè tó sọ̀dọ̀ba yẹn pé kán lọ gbé sílẹ̀, pé ṣé èèyàn máa ń gbóríire sílẹ̀ ni? Ọ̀rọ̀ pé ní family tí wọ́n bẹ́ẹ̀ náà máa ti dọba láìléjì wọn náà máa jọba. Nígbà tó bá yá lọ́jọ́ iwájú, ọba tí wọn náà gbòòrò. Ó lè dábàá ní pé báwọn ṣe ṣe láyé àtijọ́, nǹkan tí Àtìbà bá ibi tó pọ̀ lórí ẹ̀ dé, òun ní nǹkan tó establish ju pé kídẹ̀ ló establish náà ní ogun wọn lọ máa kẹ́rù ẹlẹ́rù kan, lọ máa kó àwọn èèyàn lẹ́rú, wọ́n máa ta tó yìnbọn, wọ́n máa ṣe nǹkan tó mọ̀ nìyẹn. Nígbà tí ayé tẹ̀ tó ti kọjá kúrò lọ́dọ̀ tí wọ́n, ayé tó kọjá kúrò wípé ọba kan ń pàṣẹ pé kán lọ gbórí èèyàn wá. Bẹ́ẹ̀ ọba kan bá ní pàṣẹ ní ìwé kán gbórí èèyàn wá, orí tiẹ̀ náà wọ̀ ńlẹ̀ ni níwájú ìjọba, torí pé ayé ìjọba la wà, ìjọba ni ó ń ṣe alákòóso. Ọba ṣe ní eléyìí tí ọba Adéyẹyè Ògúnwùsì jẹ́ chairman náà lọ́sẹ̀ fẹ́ tó wípé bí wọ́n ṣe máa recognize àwọn ọba nínú system. Ìjà táwọn ń jà, iṣẹ́ tó ń ṣe ni òun tó dẹ̀ yẹ kí Aláàfin kún wọn lọ́wọ́ kan lè rí ṣe pé àá ẹnìkan ìjáwádé, ẹ jẹ́ kémi náà kí lẹ lè rí, kí ni mo lè rí ṣe ń bẹ̀. Ẹ̀hẹ́n, pàṣẹ ẹ̀ka jókòó sí ibì kan nínú ilé ẹ̀ àbí ní palace ẹ̀, kó jẹ́ wípé kò sí nǹkan tí wọ́n fẹ́ máa sọ bẹ̀ ju ọ̀rọ̀ àgbà aládé lórí aládé gbogbo lórí kinní kan gbogbo. Ṣé Ọ̀yọ́ la kọ́kọ́ dá ní ká tó dáfẹ̀, àbí Ifẹ̀ la kọ́kọ́ dá?
Ṣé ó possible kí bàbá sọ pé ó dọwọ́ ọmọ Ọlọ́run? Ṣé bàbá, ṣé ọmọ máa ń pìtàn bàbá ẹ̀ ni àbí bàbá ló máa pìtàn ọmọ? Ohun tí bàbá bá fẹ́ kọ́ ọmọ mọ̀ ń pa ni bàbá ló máa sọ fún un, kì í ṣe ọmọ ló máa pìtàn bàbá. Ọ̀yọ́, gbogbo tọ́yọ́ fi wà bẹ́ẹ̀ kò tí pé 500 years, ages ni Ifẹ̀ ti wà. So èmi rọ Aláàfin o, kó ṣe jẹ́jẹ́ o, wọ́n lè ṣe wọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tí ò yẹ kó jáde lẹ́nu wọn wípé so lẹ́ẹ̀kan sí náà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, kí lorúkọ ẹ̀, àyè wà fún distributorship drinks o, Ọ̀jájá drinks, a nítorí ìṣ mẹ́jọ bàbá rúwọ́ Ọ̀yọ́ lásán, economy Ọ̀yọ́ máa di, ó máa boost o, ó máa boost up. Agbára Ọlọ́run, Aláàfin wọn ṣe o. Wọn gẹ́gẹ́ bí mo ṣe mọ kábíyèsí, kábíyèsí kì í ṣe dandan pé wọ́n kówó wá o, wọ́n lè gbé fún wọn ní kíní control price, wọ́n bá dà tẹ́kọ̀ kówó padà. So díẹ̀díẹ̀ gbogbo ìjà kò lẹ̀, ìjà kíní ìjà ìgbìmọ̀ ayé sùmọ̀ mi ò sí mọ́, ìjà ìdílé ìgbé sùmọ̀ mi mọ́, business mi kan ṣe ṣe òkè dẹ̀ ṣe dandan kán dá business sílẹ̀ níbẹ̀ yẹn. Nígbà tó lọ́ọ̀ ti ṣe olórí tó lè dá sílẹ̀, tó ń dá gbogbo ẹ̀ sílẹ̀, kó gbárùkù tí ká máa gbọ́jà. Tó Ọlọ́run fún gbogbo wọn ṣe o, Ọlọ́run fún Aláàfin náà ṣe. Tó mo dẹ̀ rọ gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì kan gbadé, adé apẹ́ lórí yín o. Ọlọ́jọ́ ọ̀fọ̀já, adé apẹ́ lórí yín o. Ẹ̀ẹ́dì pàdé ẹ̀ ní fi adé yẹn pìtàn, ìtàn ayọ̀ lẹ máa fi pa. Ìrandíran yín náà ló máa jẹ ọba yín lọ, ọmọ ọmọ yín, ìrandíran yín bẹ́ẹ̀. Agbára Ọlọ́run kò ní sí ìjákulẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ní ṣétì. Ọ̀já náà á dìde, òun náà wà lára olúùlú, agbára Ọlọ́run. Tó mo dẹ̀ fẹ́ kẹ́ súnmọ́ bàbá wa Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second, òun ni bàbá gbogbo wa o. Mo fẹ́ ọlọ́jà, mo fẹ́ kẹ́ súnmọ́ wọn dáadáa. Ẹ má sọ wípé bóyá ẹ kinní kan wọn á gba ìtọwọ́ tẹsẹ̀ ẹ gbọ́. Tó ibi gíga láyé yín o, ibi gíga náà dẹ̀ máa gbé yín lọ lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣétì o. Tó bá tó di kí ló ìjọ ṣé kí ìjọ Wednesday àtún gbara wa níyànjú. Ẹ ṣé. Bí kábíyèsí dẹ̀ ṣe gbàdúrà, Ọba Adéyẹyè Ògúnwùsì, wípé ọdún yìí gbogbo wa àmọ́ yàtọ̀ lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Àṣẹ tí bàbá wa fi ń pàṣẹ lọ́dọọdún, àṣẹ náà ní kúrò lẹ́nu wọn o. Wọ́n ṣe pàṣẹ náà lésì tí gbọ́ngbọ́n kan sí, tó jẹ́ wípé ní ọdún yìí oníkálukú wa a lè count blessings wa pé ní èsì ọdún yìí tún dáa ju èsì lọ. Kábíyèsí Ọ̀jájá the second, Ọba Adéyẹyè Ògúnwùsì, ọdún ti fi ẹnu àṣẹ wúre nínú ọdún yìí. Bó ṣe máa yẹ tonílé tàlejò, tẹrú tọmọ àti gbogbo àwọn ọba tá a wà ní Ilé Ifẹ̀ Kingdom pátápátá, ẹnu àṣẹ tó fi ń pàṣẹ, ẹnu náà nìkan. Gbogbo ẹnikẹ́ni tó bá ní wípé ìṣesí wọn ó ń bí òun nínú, wọ́n á sọ di bàtà, ọ̀nà máa wá fi tẹ̀lẹ̀ kiri. Iṣẹ́ ọba ni o, iṣẹ́ ìjòyè ni o, iṣẹ́ ẹni tí ò jẹ́ nǹkan kan nínú ayé ni o, tó rò pé ò jẹ́ nǹkan kan, bàtà ni ọba Ògúnwùsì ló máa sọ dì, ló máa tẹ̀ kiri. Àti àwọn olórí náà, àwọn olórí tán tó lórí, àwọn olórí tán ṣe fi yangàn. Because nígbà tí ẹ mo wo fídíò kan, nígbà tí èèyàn kan dìde tó ní pé Ọba Adéyẹyè bá mi sùn àbí ò bá òun sùn, Mo ní nǹkan tó dáa náà wù ọ̀lẹ. Ó ti ní gbogbo lórí tá a kó jẹ sáàfin, òun náà fẹ́ match up. Mo wò títí báyìí, wọ́n ní bẹ́lẹ̀ bọ́ hòhò, ara ọba ọ̀ra kábíyèsí ò lè dìde sí. Kó kówó lé gan, ara kábíyèsí ò lè dìde sí. Bọ̀dé tó dá wọ̀lẹ́, wọ́n ní oríire náà máa ń báyọ̀ dù. Kò sẹ́ni tó ń báyọ̀ du orí burúkú. Gbà tí ìsinú èmi sẹ́yìn wà mọ̀ wípé olóríire lọ́ba wa ẹ̀. Wọ́n ṣe ń dùn lọ́tùn lósì. Ìgbà kan mo ronú títí pé kí ló dé tó fẹ́ pọkùnrin yìí. Màá rí i pé ibi Ọlọ́run gbé sí, wọn gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀. Oríire náà ó máa bá wọn kalẹ̀, kò ní fi wọ́n sílẹ̀ gbà kọ̀ọ̀kan. Inú wa dùn. Àwa tá a tún jẹ́ ọba lọ́dọ̀ wọn yìí, inú wa ń dùn, ayọ̀ wa kún. Ẹ ṣé. Ẹ nípa nǹkan tẹ́ sọ yẹn, ìyẹn tí ń jà rìnrìn. Ṣé pé mo sọ tán náà ní ìsìn, mo dúró rere nọ́mbà yẹn ojú ẹnikẹ́ni báyọ̀ dojú orí burúkú. Ẹ ṣe mọ̀ wípé ọ̀rọ̀ Aláàfin tẹ́ sọ yẹn wípé ó kọ́lé Odùduwà, ó lè kọ́. Ẹ ok, ẹ wo Ọ̀yọ́ sí Ifẹ̀, ẹ mọ iye ìlú tó máa kàn. Tó bá ń bọ̀, bó bá gbà Ìbàdàn, á gbà Ìbàdàn, á gbà kiri, á gba gbogbo ẹ̀ kó tó dé Ifẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ibòmíì ló dẹ̀ gbà. Ẹ wá wo gbogbo ìlú tí mo kà sílẹ̀, kò rí àpẹẹrẹ kankan mú bẹ̀. Ọ̀dọ̀ Ọ̀jájá ló ti rí àpẹẹrẹ mú. Oríire ni, ó dà bẹ́ẹ̀. Ẹ àwòkọ́ṣe ni ọba Ọ̀jájá Adéyẹyè Ògúnwùsì fún gbogbo ọba ní gbogbo orílẹ̀, ní gbogbo ilẹ̀kílẹ̀. Àwòkọ́ṣe ni kábíyèsí jẹ́. Ohun tí kábíyèsí bá ń ṣe náà ní gbọ́dọ̀ máa ṣe. Kábíyèsí ni ò ní ṣe bíi tiwọn. Nígbà kábíyèsí jẹ ọ̀kan lọ́mọ, ìbára náà wá ọ̀kan lọ́mọ ní ọ̀dọ̀ tiwọn náà lọ́ fi jẹ. Nígbà kábíyèsí pé ilé kábíyèsí ní ilé Oòduà ní ọ̀hún pè láti gbàṣẹ báyé. Báwọn náà bá kọ́lé Oòduà náà síbẹ̀ yẹn náà, extension ilé kábíyèsí náà ni. Oríire ló jẹ́ fún kábíyèsí. Kábíyèsí ò lè bínú sí i, kábíyèsí ò lè fún 24, òlé lè máa fún kábíyèsí ní 24 hours. Kábíyèsí ò lè fún ní 24 hours. Kábíyèsí ò lè fún 2 hours. Torí pé kí ni èèyàn bínú sọmọ ẹ̀, ọmọ náà ló máa ń, ọmọ ló máa ń wo àwòkọ́ṣe bàbá, bàbá ẹ̀ wo àwòkọ́ṣe ọmọ. Kò ní burúburú kí bàbá ló dọwọ́ ọmọ Ọlọ́run. So bí Aláàfin bá ń kọ́pì ọba Adéyẹyè Ògúnwùsì, kò burú jù. Látòrí ìjáde, látòrí ìjókòó, látòrí gbogbo ẹ̀. Ẹ mọ̀ pé àtijọ́ tí ọba Òwòadé ti débẹ̀, bí ò tiẹ̀ ó tiẹ̀ wọ́n ń fapá jánú lórí ọ̀rọ̀ kábíyèsí tí ò wá kí, tí ó ń ṣẹ́wọ̀n pé àwòkọ́ṣe náà ló jẹ́ fún gbogbo tó ń ṣe yẹn. Àwọn aráàlú ẹ̀ ló ń dà láàmú. Ó fẹ́ súnmọ́ kábíyèsí, àwọn náà ń sọ fún pé kó má súnmọ́, pé olórí aládé lòun náà. Olórí aládé náà ni. Ẹ̀wọ̀n ti jọba bíi 14 bẹ́ẹ̀ náà nísìnyí, olórí aládé níbẹ̀ báyìí. Ó ti kúrò ní aláṣọ kan, ó ti di olórí aládé. Tó ẹ jẹ́ kó kọ́lé Oòduà. Bó bá fẹ́ kọ́lé kíní gan Ọ̀rànmíyàn, àyè tún gbà. Tó bá tún fẹ́ kọ́ ilé Ọ̀jájá, àyè wà. Kó fẹ́ kọ́ Ọ̀jájá Palace, àyè tún wà. Inú kábíyèsí máa dùn náà ni pé ọmọ ń gbé, ó ń gbé ojú òun ṣe rere. Torí wípé wọ́n máa ń tì ẹ́ má tirẹ̀. Ọba Aláàfin, èmi ò rí bí oní wàhálà, but wọ́n ní action speak louder than voice. Ṣe yẹn ẹ nínú ìwà ẹ̀, ẹ ti mọ̀ wípé ẹ má jẹ́ kí èmi pè ní complex, mi ò lè pè ní complex, but kò lè máa rí lọ bẹ́ẹ̀. Àtúnṣe gbọ́dọ̀ wà because ipò Ọ̀yọ́ ìsopò kékeré nínú ayé, ipò ọba Ọ̀yọ́ tóbi nílẹ̀ Yorùbá, kì í ṣe kò kéré nínú ayé, ṣùgbọ́n kí wàá ṣe bíi pé kéèyàn máa orí gbárí pẹ̀lú Aṣíwájú ẹ̀. Àá nígbà táwọn ọmọ Ọ̀yọ́ kan mo rí tó ń kọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ síbẹ̀, but mo ń wò pé nǹkan tẹ̀ ń kọ́, sẹ́mi yín gbé ságbára yín gbé nínú gbogbo nǹkan pọ́ńjìyàn lọ láyé pátápátá, òun náà bọ Ògúnwùsì ló fi ju Ọ̀wọ́adé lọ. Ọjọ́ orí ni o, ipò ni o, nínú gbogbo nǹkan ó jù lọ. Mo tí ẹ jẹ́ kó mú ọ̀lẹ̀ jẹ níbi pẹlẹbẹ, ẹ fẹ́ jẹ́ kó máa rí lórí. So ó dẹ̀ ń kó ẹ̀gbin bá, torí wípé ẹni tó bá ti ọ ní ẹni tó bá sọ lẹ́nu ó sàpò ìyàkọ́, ẹni bá ti ń tàpá sórí irun ẹ̀, ó ń tàpá síṣẹ̀ṣe ẹni. Wọ́n ní kí ni ìṣẹ̀ṣe ẹni? Òbí ẹni, ìṣẹ̀ṣe ẹni, ibi tó ti bíyàn, ìṣẹ̀ṣe ẹni, orírun èèyàn, ìṣẹ̀ṣe ẹni ni. Kò yẹ kí kó rí bẹ́ẹ̀. Ẹ ṣé. Èmi ò lè sọ wípé sẹ́rí, mo máa ń sọ gbogbo ìgbà, mo máa ń ní kó máa ń dùn mí tó bá sọ wípé ìjà Aláàfin àti Ọọ̀ni. Ṣé Ọọ̀ni dìdí, ṣé yóò bolẹ̀ tí bí Ọọ̀ni tó ti sọ pé ó bá Aláàfin jà? Bí Aláàfin náà bá dẹ̀ sọ jáde lẹ́nu pé òun bá Ọọ̀ni jà, ṣùgbọ́n àwọn pressmen rẹ̀ òun ló ń tẹ̀ jáde nígbà tó jẹ́ pé mo ní nǹkan ṣe bẹ̀ pẹ̀lú Ọọ̀ni ni, pé Ọọ̀ni dá dúró, àwọn náà dá dúró. Bí Ọ̀yọ́ bá ti lè yọ rẹ̀ kúrò nínú Ifẹ̀, wọ́n dá dúró nìyẹn. Ṣùgbọ́n kò sí bí Ọ̀yọ́ gangan, Ọ̀yọ́ tí èmi mọ̀ ní o, wọ́n lè yọra wọn kúrò nínú Ifẹ̀, torí wípé nígbà tó Ọ̀rànmíyàn dìde ń bí ló lọ sí Ọ̀yọ́ Kàtògà. Nígbà tí bẹ́ẹ̀ yẹn dẹ̀ ti dàrú, ká jẹ́ sọ wípé ìrandíran ẹ̀gan ò sí ńbẹ̀ yẹn mọ́, ó yẹ kí àwọn díẹ̀díẹ̀ wà ńbẹ̀, torí ìbàrùbá tí gbogbo ẹ̀ wọ́n ti pò pọ̀, wọ́n ti dọmọ pọ̀. Kò jẹ́ ká mọ ọmọ ọkọ mọ́nú ọmọ àlè, kò jẹ́ ká mọ ọmọ àlè mọ́nú ọmọ ọkọ. So but wọ́n ní aládé ìkọ́mọ, Oòduà ò lè kọ́mọ, torí wípé ọ̀bá àgbọ̀mọ àlè wá, wọ́n gbọ́mọ ọkọ wá, aládé ò ń kọ́mọ. So ọmọ Ọọ̀ni náà ni Aláàfin, kò sí tá a lè ṣe sí, kò dẹ̀ sí tá a lè yẹ sí. So ó jẹ́ bí mi ṣe sọ. Ìlọsíwájú Yorùbá ṣe pàtàkì, bọ́n tó máa ń sọ wípé táwọn méjèèjì yẹn bá ti fọwọ́sowọ́pọ̀ ní ìlọsíwájú, wọn ò ní ìdá ti fọwọ́sowọ́pọ̀. Àwọn alágbára ọba wà nílẹ̀ Yorùbá, Ọ̀ràngún Ọ̀fìlà wà bẹ́ẹ̀, Ọ̀ràngún Òkìlá wà bẹ́ẹ̀, Àtáọ̀jà wà bẹ́ẹ̀, kí lorúkọ ọba Iléṣà ó wà bẹ́ẹ̀, Tìmí Ọ̀fẹ́dẹ́ ó wà bẹ́ẹ̀, àwọn ọba ńláńlá wà nílẹ̀ Yorùbá, Olúbàdàn wà bẹ́ẹ̀. Ìlọsíwájú Yorùbá ń lọ bẹ́ẹ̀ yẹn náà, Aláké ó wà bẹ́ẹ̀, ọba Èkó ó wà bẹ́ẹ̀, ọba Ṣàgámù ó wà bẹ́ẹ̀. So what are we talking about? Kí lorúkọ ẹ̀ gan? Ọba Benin a máa mú mọ́ra pẹ̀lú ọba Oǹdó, ọba Èkìtì, àwọn ọba Èkìtì àti ọba Àkúrẹ́. Gbogbo àwọn eléyìí lọ́ba ńláńlá, kò sọba kékeré nu gbogbo wọn títí dé ayé Àkókó. Wọ́n dà kí là ń sọ nípa ẹ̀? What are we talking about? Gbogbo àwọn eléyìí náà dẹ̀ ń bá Ọ̀ọ̀ni ṣe náà ṣùgbà Ọ̀ọ̀ni. So ẹni ilẹ̀ Yorùbá ò lọ síwájú, ó ti lọ síwájú pé kákò àkóyawó ẹ̀ ló kù kákò tán lágbára Ọlọ́run tó lọ́ọ̀ dẹ̀ máa fún wa ṣe. Bọ́kọ̀ọ̀kan ro èjì ní ẹgbẹgbẹ̀rún àlọ́, bọ́ba kan bá lóun bọ́ba ṣe, a ní kíkí ẹ̀ tewu àkí ẹ̀ mọ̀tín. Bí Aláàfin bá ní òun ò bá àwọn ọba kankan ṣe, 19 tó lóun ní bó kan ṣe ní ẹ lè di 20. So kò sí wàhálà kankan, kò ní nǹkan, kò díẹ̀ ní pàtì kankan tó fẹ́ ní lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. And Yorùbá, kí lẹ sọ, Yorùbá ẹ tá a máa ń sọ̀rọ̀ Yorùbá, ń sọ̀rọ̀ Yorùbá, gbogbo Yorùbá. Yorùbá máa ń sọ pé Aláàfin ọba ilẹ̀ Yorùbá, ẹ kì í ṣe Yorùbá gbogbo tiwa náà ń sọ. Wọ́n ń sọ Yorùbá àwọn tèdè kankan, àwọn Òkè Ògùn, bóyá táwọn àwọn tó bá gbà fún Aláàfin nínú wọn, àwọn ní Yorùbá tó ń sọ bíi méje ọmọ márùn mẹ́fà ní àwọn ìlú tó ń sọ. Wọ́n máa sọ pé gbogbo Yorùbá ó ti kúrò lọ́wọ́ tàláàfin, àyè òyìnbó ti rà yẹn bọ̀ wá lọ́rùn tó Yorùbá yẹn dá yàtọ̀ gédégbé. Ọọ̀ni ló lórí gbogbo Yorùbá yẹn. Wọ́n máa ń sọ pé Yorùbá, Ọọ̀ni olórí gbogbo aládé, òun ló ládé. Kò sí ẹni, kò sẹ́ni ẹni tó wá ní òun ní tó ń láṣẹ lórí adé lẹ́yìn Ọọ̀ni. Ẹ̀wọ̀n kò ń tán rẹ̀. Ọọ̀ni ló lórí aládé gbogbo, òun ló lórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, káàró òjíire, tó ń sọ pé kóòtù òjíire. Ọọ̀ni òun ni olórí, òun ni chairman gbogbo ọba ní South West. So kí là ń sọ nípa ẹ̀? So Ọlọ́run á fún wa ṣe, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ká ṣera wa lọ́kan. Ọgbọ́n tàbí ní ríra wa ṣe lọ́kan náà ní gbogbo rándanrandan tí tó ń ṣe yẹn. Ẹ wo nǹkan tí Ṣèyí Mákindé ṣe àbí ní ọjọ́ mẹ́ta yìí, ọba àbí kí lórúkọ gómìnà Ọ̀yọ́ State. That's the best improvement ni. Ẹ rí pé Ọ̀yọ́ gán develop, kò ní kú, Ọ̀yọ́ ò kúrò lójú kan látijọ́ tí mo ti mọ̀. Ẹ rí pé Ọ̀yọ́ máa develop nísìnyí, Ọ̀yọ́ á kúrò lójú kan, Ọ̀yọ́ á dìde ńlẹ̀. Ẹ development àbá gbogbo agbègbè, gbogbo inú igbó tí ò réyàn yọ̀sọ́ yẹn. Ọmọ Ọ̀yọ́ mélòó ló ń gbélé? Ìta ní gbogbo wọn ń gbé. Ẹ̀rí ẹ lè rọmọ Ilé-Ifẹ̀ Kingdom, kò sí bó ṣe lọ tó wá padà, á wálé, á kọ́lé sílé, á máa wálé lóṣooṣù, lọ́dọọdún, oṣù mẹ́ta mẹ́ta. Ẹ ṣé gan ni. Ẹ mo kàn ní àwọn bloggers ẹ ní ẹ ó ẹni tó ní Ọọ̀ni bóun sùn, Ọọ̀ni bóun ṣe kìíní kan tó wù ú nìyẹn tó dáwọ́ lẹ̀. Mo ti sọ síwájú, ẹ kàn fi fẹ́ push mi sí ni pé kí n sọ̀rọ̀ mọ́ rárá. Ibi tá a fẹ́ sọ dé nù, ibi tó ń wù ló ń tọrọ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ọlọ́run dẹ̀ lè ṣe yẹn fún. Kì í ṣe gbogbo nǹkan tẹ́yẹ̀ bá tọrọ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa ń ṣe fún yẹn. Ọlọ́run lè ṣe yẹn fún. Àwọn ará Turkey nǹkan kan ìyẹn náà lè máa bá jọ ṣerú rádaràda yẹn. Ẹ kì í ṣe Ọọ̀ni. Wọn ní bógi bá fẹ́ jalè, agbè tó yẹ. Bọ́ọ̀nì bá tiẹ̀ fẹ́ yàlè, ó bá fẹ́ báyọ̀ sùn, èèyàn lè wu eléyìí tó dàbí ìnàkí, tó dàbí ìnàkí ìbẹ̀rù yẹn. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó tiẹ̀ bímọ fún pé, but kì í tiẹ̀ sọwọ́ tó wà yẹn. Torí irọ́ tó kọ́kọ́ pa nígbà tó wá kí wọ́n London, ẹnìkan gba 2,000 lọ́wọ́, £2,000 lọ́wọ́ òun pé òun tó lè rí Ọọ̀ni wípé kìíní kan. Later ni mo fẹ́ mo wádìí títí ní ẹni èjì ẹni gba 2,000 lọ́wọ́ rẹ̀, àní attention seeker ni. Bóyá ó ti lose crowd lórí péjì ẹ̀, tó ó dẹ̀ ti wò pé Ọọ̀ni làgúnmu owó, yóò bá ti pariwo Ọọ̀ni, tí yóò bá ti sọ̀rọ̀ Ọọ̀ni, kò believe pé òun lè rí followers. Ẹ jẹ́ kó máa pariwo ẹ pé ibi tọ́lọ̀ ń dá bàbá sí ti ẹni Ọlọ́run, ibi tọ́lọ̀ Ọlọ́run dẹ̀ ní ohun tí wọn ò fi ní sọ̀rọ̀ rẹ̀ mọ́, Ọlọ́run ní jẹ́ kó, Ọlọ́run ní gbé bá wọn. Ọjọ́ ọmọbìnrin yẹn gan tiẹ̀ bí ní sọ̀rọ̀ ni mọ́, Ọlọ́run ní gbé bá. Ó máa máa sọ orí ibẹ̀ náà ló máa gbẹ́kú sí ibi tó ọ̀rọ̀ tó máa sọ títí tó máa kú dànù náà ni. Because èèyàn ní máa ṣe, èèyàn ní máa ṣe ilé ayé bó ṣe ń ṣe yẹn. Jẹ́ pé gbogbo èèyàn bí bá jà ní èpè lórí àwọn ọmọ ẹ̀. Pé èèyàn bá jí láàárọ̀ tó ń gbọ́ àwọn ọmọ ẹ̀ ṣépè, báwo ni èpè ṣe ní tí ò ṣe ní kú dànù? Tàbí táwọn ọmọ ṣe ní máa kú pọ̀ tí mọ́tò bá ń pa àwọn ọmọ ẹ̀ ń sìn, wọ́n á ní pé kí ló dé tí mọ́tò ń pa àwọn ọmọ, táwọn kò ti ń ṣépè. Àwọn kan wà tó ń gbé ṣépè tó jẹ́ pé má darí kan wà lára wọn, èpè yẹn orí àwọn ọmọ ẹ̀ ló ń lọ. Tó ó kàn dùn mí ni pé but ọ ní Bàbá máa ń jèso àjàrà tí eyín máa máa kan àwọn ọmọ. Òsíngbà tí eyín ò ní kan àwọn ọmọ ẹ̀. Mi ò lè pity wọn. Mo sorry. Ẹ ṣé gan, màá dúró báyìí. Tó bá tún di weekend, so a máa continue. Ẹ ṣé o, ó dàbọ̀. Ipò tọ́lọ́run dẹ̀ gbé wọn sí yẹn, Ọlọ́run dẹ̀ fún wọn ní ọgbọ́n àti òye. Wọ́n fi ń fipò yẹn tẹ́lẹ̀ fi ń lò ó. Ó jẹ́ wípé gbogbo ọba tó wà ní under wọn pátápátá, kábíyèsí fìfẹ́ bá gbogbo ọba lò ní àtọba ìgbèríko àti yàtọ̀ sílẹ̀ tó jẹ́ pé wọ́n ṣẹ̀ jẹ chairman lé lórí. Tó jẹ́ wípé ká kí wọn, ká yìn wọ́n. Lágbára Ọlọ́run, ipò náà á bá wọn kalẹ̀, wọn ò ní ṣubú. Gbogbo ẹni inú bá ń bí pátá tó jẹ́ wípé oríire wọn ìbànújẹ́ tiẹ̀ ní, ìbànújẹ́ náà ló wọ́n bá dọjọ́ alẹ́. Inú ò ní dùn nígbà kankan. Torí wípé ojoojúmọ́ ní Ọlọ́run sì ní kan kábíyèsí ọba Adéyẹyè Ògúnwùsì wípé kó máa nìṣó, òun wà lẹ́yìn ẹ̀. Ó dẹ̀, Ọlọ́run dẹ̀ ń gbé wọn ga ní gbogbo ìgbà. Mo ò dẹ̀ torí ẹ̀ wọn ò ṣubú. Ọlọ́run ò dẹ̀ fi wọ́n lọ́tàá lọ́wọ́ àti tẹ̀lẹ́dọ̀ lọ. Mo ò sì sọ torí wípé irú ọba Ọ̀yọ́, mo gbọ́ bẹ́ẹ̀, mo gbọ́ nǹkan kan lánàá tó sọ, ó dùn mí púpọ̀ jù pé kì í ṣe irú ọba Ọ̀yọ́ ló yẹ kí irú nǹkan báyẹn jáde lẹ́nu ẹ̀. Kí ọba Ọ̀yọ́ máa sọ wípé àwọn ọba ẹgbẹ́ ẹ̀ níbẹ̀ yẹn gba ọba páálí àbí bí wọ́n rántí pé sọmọ. Ṣé ìfẹ́ ló yẹ kí ọba Ọ̀yọ́ máa bá wọn ọba agbègbè ẹ̀ lò ní, àbí ó yẹ kó máa bá wọn ta kàngbọ̀n? Ìbànújẹ́ ló jẹ́ pé irú ọba Ọ̀yọ́ lè máa sọ irú nǹkan bẹ́ẹ̀ jáde lẹ́nu. Ó rẹ̀ tí irú àwọn yẹn bá, tó bá jẹ́ pé ọba páálí ni wọ́n, ṣé ọba rin lòun? Ṣé gbàgbọ́ pé certificate tiẹ̀ ní lọ́wọ́, irin náà fi kọ kíní orúkọ ẹ̀ sára certificate ẹ̀? Àdúgbò mọ̀ pé certificate tó wà lọ́wọ́ náà ló wà lọ́wọ́ àwọn ni. Àwọn kan ń pọ́nlé lásán mà náà ń pọ́nlé. The only ọba tèmi mọ̀ tó jẹ́ first class ọba náà lọ́ba Adéyẹyè Ògúnwùsì. Náà ní chairman gbogbo ọba títí délẹ̀ Ìgbò. Ẹni inú bá ń bí kó lọ forí sọlẹ̀ kó kú. Ayé á máa lọ náà ni. Kò sí wọ́n wá jẹ́ wú ọba Ọ̀yọ́ lọ́lọ́run gbé sí position Ọ̀ọ̀nìrìṣà, àbáyé jẹ́ o. Ẹ̀ẹ́dẹ́yìn rúbẹ̀ Ọ̀yọ́ lásán tó rúbẹ̀ ẹ̀tì. Wọn náà sọ wípé sáàkì ọba gbọ́dọ̀ wà lára ẹni tó bá fẹ́ fi jọba. Ẹ̀gbọ́n ṣe pé kọ́kọ́ dédé mú ìyàn sákànjú sórí ipò. Ẹni yẹn máa máa ṣe bálabàla ní. Ẹni bá ti rìn mọ́ irú ọba Adéyẹyè Ògúnwùsì, wọ́n rìn mọ́ predecessor ẹ̀ tó jẹ́ wípé wọ́n close mọ́ ọba Okùnadé Síjúadé. Tó sùúrù ọba ti wà lára ẹ̀ kó tó jọba, àtọ́ba tẹ́lẹ̀ ni. Ó tún rówó ṣe é, ó tún wá ní, ó tún rí wà fi ṣe é. Kò jọra ẹ̀ lójú, kò gbéra ẹ̀, kò gbéraga. Ẹni tó jọ lórí ọba, lórí aládé, á yìí máa level up, á dìde, á kíyàn, á dìde, á bọ̀yàn lọ́wọ́. Despite the fact báwọn èèyàn criticize wọn pé ọdún ń bọ̀yàn lọ́wọ́ jọjọ, yóò bá bọ̀yàn lọ́wọ́, ẹ̀yin náà lè máa ní ò bọ̀yàn lọ́wọ́. Ẹ jẹ́ kó máa ṣe bó ṣe ń ṣe yẹn. So eléyìí tó ń jókòó sójú kan láti kí àwọn àgbàlagbà, ìrẹ́yìn náà rábùkù tẹ́ fi ń kàn gbogbo jọra ẹ̀ lójú. Nígbà tí irú Ọbásanjọ́ bá fẹ́ kí irú ọba Ọ̀yọ́ tó ọba Ọ̀yọ́ jókòó, ọwọ́ ò tí ì bí nígbà tí Ọbásanjọ́ jẹ́ head of state. Wọn ò tí ì bí nígbà tí Ọbásanjọ́ jẹ́ head of state. Àwọn sọ wípé ìgbà tó ṣẹ̀ tún lo sáà 2, nǹkan tó Ọbásanjọ́ jẹ́ léde, kì í ṣe irú Ọbásanjọ́ ló yẹ kí irú ọba Ọ̀yọ́ rí kó máa kí lórí ìjókòó. Irú èyí kí ló jẹ, ó jẹ́ kọjá ọba Ọ̀yọ́. Èèyàn gbọ́dọ̀ jọra ẹ̀ lójú ju bó ṣe yẹ lọ. Bó bá jẹ́ pé èèyàn lábì fúnra rẹ̀, á pà fún ẹ̀. Wọ́n bá kàn tán, wọ́n máa tàn yàn lábẹ́lé. Wọ́n á sọ pé Ọ̀yọ́ empire. Bó bá jẹ́ jọ Ọ̀yọ́ empire ńkọ́, láwọn èèyàn gbowó ní Central Bank nísìnyí, àbí kí náà fi ń ṣe?
Pé kí kí ni mí ní empire kó lọ gbalẹ̀ nílẹ̀, gbalẹ̀ nílé fún gbésùmọ̀mí máa lọ káyọ̀ mọ́ ìlú ẹ̀, ẹ máa gba, ẹ lọ máa kó ẹrù wọn, máa kó bí ìwé yẹn ń jalè lójú èmi ni. Bẹ́ẹ̀ lọ́dọ̀wọ́ bojú, ó yẹ kó wà nǹkan míì sí. Wọ́n ṣe kìíní kan empire, empire empire kan. Ṣé irú àwọn ọba tó jẹ tó yẹ kí ọba Ọ̀yọ́ pè kájọ ṣe meeting, kájọ ìjọ sọ pé ókè o, ìlọsíwájú bí òní ló jẹ́, ló yẹ kó jẹ́ kókó fáwọn. Kò ń ṣe pé ọba pálí, ṣé ọba onírin ló ṣé irin ló gbà, àbí adé tí adé, àbí kì í ṣe Ṣèyí Mákindé tó pọ̀ ní ọ̀pá àṣẹ náà ló fáwọn tó kù ní ọ̀pá àṣẹ ni, àbí gómìnà míì ló fáwọn yẹn lọ́pàá àṣẹ? Authority Ṣèyí Mákindé lórí ẹ̀ náà ló wà lórí àwọn tó kù. Òfin tó de òun ló de àwọn tó kù, kò sí yàtọ̀. Àbí bá kẹjọ ń pọnra wọn lé, ẹ bàbá ríra wọn kẹjọ kíra wọn, bàbá jọ ríra wọn kẹjọ pọ́nra wọn lé ni. Tí ò bá dẹ̀ náwó àpọ́nlé táwọn yẹn, àwọn yẹn ò ní pọ́nlé, tí ò dẹ̀ ní ẹni tí ò ní tìdí ẹ̀ yọ. Torí àwọn kan máa ń tara wọn pé Aláàfin ìṣẹ̀ni àrífín, ìyẹn tá Aláàfin bá bẹ̀rẹ̀ sípò tí mo ti ní rí fún, tó bá bẹ̀rẹ̀ sípò tó rí fún ọba Fìdítì tó súnmọ́ lẹ́gbẹ̀ẹ́ mẹ́rin á rí fún, alágbọ̀ngàn á rí fún. Tó kí ni ọní Bíbélì gan ni ẹni tó bá gbé rẹ̀ ga, àá rẹ̀ sílẹ̀, ẹni tó bá rẹ̀ rẹ̀ sílẹ̀, á gbé ga. Tó gbogbo sódà pàdé tí Aláàfin kó sápá láti ẹjọ́ tó ti kó sápá, kí ló fi dà? Òfin dà nǹkan kan, àbùkù náà ló ń gbà bọ̀ wálé. Tó kó fẹ́ jókòó sáà ní àwọn èèyàn, kó máa fọ́tá, kó máa yọ pé ọba àwọn ọba kan nípa ilé ẹ̀. Ṣé pẹ̀lú ọba táwọn yẹn jẹ, ṣé yẹn ní pé kó má jà láàfin ẹ̀ mọ́ ni, àbí pé iyì tó wà lára ẹ̀ ó fẹ́ kúrò? Ṣùgbọ́n pẹ̀lú gbogbo tó ń ṣe nísìnyí, ẹni tí ò tó sọ̀rọ̀ sí náà sọ̀rọ̀ sí. Inú àwọn ọmọ Ọ̀yọ́ pọ̀ nǹkan tó lọ́pọlọ mọ́ wọn inú wọn ò dùn. Nígbà tó ti wọ one chance, wọ́n bí pé Ifá mú, Ifá ò dẹ̀ mú wrong person, right person ní Ifá mú. Ẹni tí lè dì torí wípé Ọlọ́run fẹ́ kí àwọn nǹkan kan jáde síta. Tí ó bá jẹ́ pọ̀ wọ Adébíyè ìgbàrà tó débẹ̀, gbogbo àwọn nǹkan tó jáde, àwọn àṣírí Ọ̀yọ́ kọ̀, nǹkan táwọn èèyàn mọ̀, àwọn iṣẹ́ àwọn èèyàn tó àwọn wọn ò ní mọ̀. Àmọ́ nínú àṣìṣe ẹ̀ ni àwọn nǹkan kan tí ń jáde tó jẹ́ nǹkan gidi, tó jẹ́ pé táwọn èèyàn fẹ́ mọ̀ gbogbo nǹkan tó dùn àwọn èèyàn lójú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ìtàn ọ̀rọ̀ tí àti ọ̀gá wọn Lájí Àbáàsì jọ ń pa, ìtàn ò ṣeé yí padà. That's number one. Ẹni tó bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lóòótọ́, á try, ó máa try. So kò rẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè ṣe. And now, ìdílé tí wọ́n á mọ̀ pé ọba yìí náà ní lọ́wọ́ díẹ̀. Ẹ wo ìgbà tó ti jẹ ọba, go to a year now, kẹnu má dẹ̀ sí lára èyí. Ilé wípé they can't write anything good about you, wípé gbogbo nǹkan tó lè máa sọ náà ni nǹkan tí ò yẹ kí wọ́n máa bọ́ ọmọlúwàbí ńbẹ̀. Nígbà òdìdí ọba náà bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, àwọn ọba bẹ́ẹ̀ máa yẹ̀yẹ́ àwọn ọba ẹgbẹ́ ẹ̀, wọ́n jọ jẹ́ ẹ̀ẹ́dì tó dà, kì í ṣe nǹkan tó dáa. Kò jẹ́ ó lójú nǹkan tó ọba gbọ́dọ̀ sọ jáde lẹ́nu. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni ọba gbọ́dọ̀ máa sọ, kì í ṣe gbogbo àwọn nǹkan tí ò yẹ ká bọ́ ọba ń bẹ̀. Irú nǹkan tó yá Aláàfin sọ yìí kò yẹ kán bá ń bẹ̀, kò yẹ kó lè sọ. Èèyàn gbọ́dọ̀ ní súrọ̀ ọba lára, gbọ́dọ̀ ní bó bá ṣe ń sọ̀rọ̀. Gbogbo nǹkan gbọ́dọ̀ máa lanu kó máa pàdé, kó máa sọ̀rọ̀ àlùfàǹsá sáwọn ẹgbẹ́ ẹ̀, sáwọn tó kù ẹ̀. It's not good. Wọ́n ní Ọlọ́run ló ní kí kankan má ní lábí kó má tóbi bí ẹṣin o. Ká ní kankan tóbi bí ẹṣin àtàpá nìbátà yan. Ká ní pé irú Ọ̀wọ́adé wà ní pòsíṣàn ọba Adéyẹyè Ògúnwùsì ni, á ti balẹ̀ jẹ́, á ti balẹ̀ jẹ́. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Olúwa ṣe.
Ẹ tí ọba Ọwọ́adé kó correct tó sọ, kó withdraw ẹ̀, kó wá nǹkan míì sọ. Ìfẹ́ ló yẹ kó promote bẹ́ẹ̀ yẹn, kì í ṣe ìjà tàbí ọ̀rọ̀ ẹ̀bí. Ó yẹ kó kọ́ àwọn èèyàn ẹ̀ mọ́ra ni, wọ́n jọ jẹ́ kan náà. Development ibẹ̀ yẹn ló yẹ kó jẹ́ lógún, kì í ṣe ibi tó jókòó sí yẹn ní kókó nǹkan tó wá sí ilé yẹn. Àwọn ará Ọ̀yọ́ gbọ́dọ̀ gbádùn ẹ, gbọ́dọ̀ hàn fáwọn lọ́ba nínú àwọn ọlọ̀tẹ̀ tó ń kó káàkiri, àwọn riffraff tó ń kó kiri títì. Àwọn èèyàn gidi kún Ọ̀yọ́ yẹn tó ń wá nǹkan gidi lórí Ọ̀yọ́, tó fẹ́ kí Ọ̀yọ́ jẹ́ nǹkan kan. But ṣé pẹ̀lú bá a ṣe ń lọ, Ọlọ́run á fún wa ṣe. Ẹ ṣé.